Ẹ káàárọ̀, ẹ̀yin ìyá wa. Tìjà ni mo bá wá. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, tí àwọn warriors tó bá sì torí ẹ̀ decide pé Zeemama ò sí lára àwọn mọ́, I don't care, I don't care. Olóòótọ́ láyé mọ̀ mí sí, mi ní jẹ́ káyé mọ̀ mí sí onírọ́, torí nǹkan tí èèyàn fẹ́ jẹ àbí torí nǹkan tí èèyàn fẹ́ jẹ́ kí wọ́n á bọ ọmọlúwàbí mi jẹ́. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, Lizzy Anjorin, dundun yín ti ń láta, wàhálà yín dẹ̀ pọ̀ gan-an. Mi ò ní sọ pé torí pé ẹ jẹ́ àǹtí mi kí má bàa yín sọ òótọ́ ọ̀rọ̀. Èmi ò sí.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí tí a mọ̀ sí Zeemama, ó náà ti fi Warriors sílẹ̀ o. Ó dé blast Lizzy Anjorin nínú fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ.
Lára àwọn tó máa ṣe kíni tó máa bá yín parọ́, mo sọ òótọ́ ọ̀rọ̀ ni pẹ̀lú fúnṣẹ́ẹ̀sì mi. Ṣó ti eyín mi ò dẹ̀ bá ìlérí wá láàárọ̀ torí mo ti pè yín, ẹ gbé kọ̀ ni mo ṣe ní kí àwọn èèyàn kan bá wa gbọ́ pé mo máa ń bá yín sọ òótọ́ lẹ́yìn àti ní gbangba. Ọ̀rọ̀ Lizzy Anjorin àti ìyá ọmọ tó ṣẹlẹ̀ yìí, Lizzy Anjorin jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn wọ́n látàrí pé abẹ́rẹ́ sọnù àfi Ṣàngó ń wa. Èwo nù yín ló ta petrol àti gáàsì fún Lizzy Anjorin kó fi roast ìyá ọmọ hire purchase? Ẹ jọ, èwo nù yín ló ta petrol àti gáàsì? Kí ló ṣẹlẹ̀? Kí má parọ́ fún yín, mi ò lè sùn lánàá o. Àánú ìyá hire purchase, àánú ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe mí. Ah, ìyá hire purchase ó ṣẹ̀ sí o. Ah, Akọ̀kẹ́ wà, Àkànkẹ́ di ìyá ẹ̀gbẹ́. Wọn wá lo òróró torí tẹ́lẹ̀ Àkànkẹ́ bá fẹ́ àdó tó ṣì gan, òróró làkànkẹ́ fi ń dín. Wọ́n dín díẹ̀díẹ̀, ìgbà míì Àkànkẹ́ á sì lo epo. Ṣùgbọ́n lórí tiẹ̀, alákọ̀ọ́kẹ́ dẹ̀ mú petrol àti gas, wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀ papọ̀. Ah, wọ́n tún wá fi bọ́ǹpù àgbà tó dẹ̀ bọ́ǹpù ẹ̀ tó blow. Ah, ìyá ẹ̀ pọ̀ ṣe sí ó tẹ́ o. Àwọn ló tiẹ̀ ná èèyàn kí ẹ kú ayọ̀ ọmọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ epistle, ó fẹ́ kọ́ rí ẹ pẹ̀lú gbogbo buraha visiting Lizzy Anjorin. Ó lè fa kọ́ máa ṣé Lizzy Anjorin ti lọ visiting ọ̀kan gbé kámẹ́rà dání, ẹ̀yin ló ní kámẹ́rà. Ṣùgbọ́n àwọn ló tiẹ̀ láti lọ gbé voice note ẹ̀ síta, ó fẹ́ fi gba yìí ọmọ tẹ́ o. In fact, ó dójú tì mí. Ìjẹ̀bú òun tẹ́ bẹ̀ yẹn, Ìjẹ̀bú orírìn ìdọ̀tí, àwọn orírìn ìdọ̀tí ó tẹ́ sórí àwọn tí wọ́n àwọn ajá àdìgbòlugi tó ń bàkẹ́ up, wọ́n jẹ́ òtẹ́. Ọlọ́run Elédùmarè, ẹ̀yin abiyamọ abẹ́rẹ́ wọn ní ló lè sùn lánàá. Alákọ̀ọ́kẹ́ díyàn aya pọ̀ ṣe tì ó dìgbẹ́ bọ́ Lizzy Anjorin. Alákọ̀ọ́kẹ́, ẹ̀yin náà, kí ló ṣẹlẹ̀? Káwá ẹ̀ ti sọ̀rọ̀, ẹ ti gbé pọ́ǹpù dání, ẹ ti gbé pọ́ǹpù dání. Èmi ò láìkí ẹ o. Ààrẹ mi lánàá, mo dẹ̀ já sórí ṣó Lizzy Anjorin, àfi kẹ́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 . Kí ló dé? Ọlọ́run ní kò lù ẹ́ wọ bọ́nẹ́ẹ̀tì. Ah, ìyá yàbọ̀ yẹn wàlẹ́ ò ní sùn torí I feel for you. Mo kàn ń gbé bàbá yẹn fẹ́ sùn lánàá. Ah, ó tẹ́ po wọn alákọ̀ọ́kẹ́, ẹ̀ ìṣọmọlúwàbí, ẹ̀ ìṣọmọlúwàbí kẹ̀dẹ̀ wá wà alákọ̀ọ́kẹ́ o, wọn ní ọba àyàn o. She have rules and politics. If you don't go and meet her, she will not come for you. But all of you people, do you think you can torí bẹ́ẹ̀ ń ṣe fún àwọn Nollywood ẹ̀ mú jẹ? You think you can do it to Alákọ̀ọ́kẹ́ on social media? Alákọ̀ọ́kẹ́ ti daraba o. Kí ẹyẹ kẹyẹ yígi kígi kó wábì kan lọ fìdílé o. Ìyá ayẹ́pọ̀ ṣe sì wọ́n ti roast ẹ̀ ń sàn. Ìwọ lójú vn títa tóbi ní gbogbo fẹ́ gba ìpò roast Alákọ̀ọ́kẹ́. Wọ́n roast ẹ̀ sí àwọn olórí burúkú tó bẹ́ẹ̀ ń jẹ kíní sìn, wọ́n á pẹ̀lẹ́ fi ní fepo pa ẹ́ lára. Sórí roasted eléyìí, àbákú ni. For life ni roasted. Ah, ẹ̀yin warriors, mo gbé fún yín. Mi láǹtí ọ̀dẹ̀ àǹtí mi tó gbọ́n lẹ́nu tó gbọ́n wájú kì í ṣọmọ lọ́lé lọ gbèsè wálé. Aya pọ̀ṣẹ̀sì, ìyá aya pọ̀ṣẹ̀sì, ó dorí tiẹ̀ láti rí aya pọ̀ṣẹ̀sì báyìí. Ọlọ́run kò ṣàánú wa. Akọ̀kẹ́ wọn ọmọ ní Lizzy Anjorin, Lizzy Anjorin tó ṣá prápra, tó ṣá proper, tó tún wá spicy. Ọlọ́run, pepper soup ẹ̀ pọ̀ jù. Lizzy, pepper soup ẹ̀ pọ̀ jù, ó ti pọ̀ jù, rọra spice